Fọmọ wọ́mọ tó bá ń kọ̀m̀pí ọmọ kan pẹ̀lú ọmọ kan, ẹ wọ́n nu ẹ̀ dáadáa o, yóò ṣe tiẹ̀ léṣe, yóò wún di ẹgbẹ́ òkè.
Yóò lu Ọlọ́run ṣe. Akọ́mọlábẹ́ Ọláìyá.
Ó yẹ kẹ́.
Ẹ bá mi kìlọ̀ fáwọn èèyàn kan o.
Eléwo nínú wọn?
Bí èèyàn bá jọba.
Yes.
Kọ́mọlábẹ́ Ọláìyá. Kọ́ rárá rẹ̀ ńlẹ̀ wájú Ọlọ́run ni o.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ọlọ́run ní jẹ́ kábíyèsí o. Kọ́mọlábẹ́ Ọláìyá.
Mo gbádùn ẹ̀.
Ọba tó bà lórí adájọ́.
Kábíyèsí.
Tó ní adájọ́.
Sí.
Ìwọ tó ń da ẹjọ́ yìí.
Oh.
Èmi lèmi ọ̀dájọ́ tiẹ̀.
Kúmà,
Ta ládájọ́ tó lẹ́nìkan kò lè takò òun?
Wàìkàsírọ̀ bí kàmíkà
Kábíyèsí, ta ládájọ́ tó lóun tó lẹ́nìkan ò lè takò Gbogbo sì gbọ́dọ̀ Kábíyèsí.
Pé ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí. ẹnìkan kan gbọ́dọ̀ sọ mí ilé. Sí màkúrì
Ọlọ́run bá mi Èdùmàrè yọ kábà ló ń tọ́ Sọ̀kalẹ̀ nú ẹ̀mí.
wàìkàsírọ̀ bí kàmíkà Ẹ tù mí lára, ẹ jẹ̀ mí kúkú gbáyà, ẹ jẹ̀ mí kúkú gbáyà.
Gbé òkè.
Ọlọ́lọ́mí àmàlẹ́.
Ọkùnrin ló ń ké sí.
Ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà.
Èmi rè.
Ọmọ bàbá tó kọ pélépélé.
Mo jẹ́ ọ.
Ẹ máa já wọn sí.
Pé.
Ẹ máa rẹ́ wọn sí.
Pé.
Ẹ máa tì wọ́n sí.
Jẹ́ n rí gbọ́.
Ẹ jù wọ́n sí.
Sáwò.
Kẹ́nìkan máa sọ pé n tó ń wí náà lábẹ́ gé. Pé n tá a fẹ́ ṣe yìí, iná ni ó rí bẹ́ẹ̀. Ọlọ́run ní í ṣe nǹkan tí ń rí bẹ́ẹ̀. Ibi ẹ̀dá bá fojú sí gbà mí. Tẹ́ ẹ rò pé ayọ̀ ò ní sí nìkan mọ́. Tẹ́ ẹ ronú àti máyọ̀ kó ń bẹ̀.
Kábíyèsí.
Ibi gbogbo àwọn èèyàn fì sí. Tẹ́ ẹ lọ́nà ò ní gbàbẹ̀. Ọlọ́run alóòló ló dé o. Dídé òun ò ń dé. Bó ń bá sì ti dé, ẹnìkan kò tó bẹ́ẹ̀. Tí ó bí òun yọ wà ní tọ́ba rí bẹ́ẹ̀.
Ọlọ́run dé nìyẹn.
Ẹ ṣí gbogbo àwọn ilẹ̀kùn ilẹ̀. Káwọn èèyàn mi ọ̀ráyè wọlé.
Gbé òkè.
Gbé sókè. Ego ọgbọ́n.